Bit about your background, your early beginning. How was it? How did it look like?
Early beginning, I was born in Ibadan, and I grew up in Ibadan in the western part of Nigeria. And of course, my early life was I lived with my mom as a single mother because my dad had other wives, another wife. So I grew up on the campus of University of Ife, Ibadan branch. Yeah, but it's now Polytechnic, where you have now the Polytechnic.
Okay.
So I went to staff school, and in 1970, my mom was transferred to University, to Ife campus.
Okay.
You know, she was in the Ibadan campus at that time, as it was known. And so I had to leave the staff school. So I went over to a private school, and I had to move to...
Deny in those days.
You don't forget, my dad was conducted himself as a prince. And it was all, yeah, you know, everybody called him Prince, Prince, you know, and so he liked the royalty aspect of his name, you know, and of his personality.
Okay.
And we were not as close. I'm the last born.
Okay.
I'm my dad's last born. And I didn't grow up with him because my mom was a wife outside. So he only used to come and visit us. So I never really lived with my dad until I finished high school. So I started living with my dad in 1977. That's when I started living.
Now, finally, yeah. Somebody say finally.
You said finally.
I have to say it, I have to say it second time because it's very important. What challenges do you anticipate when you get to the throne?
Oh, the first major one is the tradition.
Oh, okay.
It's the traditions of the people. Because number one, I've only been, in the past 25 years, I've only been for three times.
Oh, I see.
I've only slept there for one night twice. And another, the third time, I was there for about 30 minutes. So I do not know the people.
Okay.
And this tradition is not the tradition I know. I've lived abroad. I've been living abroad since 1983.
Forever.
Since 1993. That's a long time.
Yeah.
So for going to about 29 years or 30 years now, I've lived abroad.
So you have the science you are going to unlearn.
So, yeah, so the lifestyle that I'm used to is living abroad.
Okay.
So that is going to be a culture shock for me. Apart from that, then the traditional rites and the things that comes with the position of the Ṣọ̀ún, those are the things that are, I'm not looking forward to it, but they are the things that will happen.
Orí rẹ̀ dógó. A kí ẹ̀yin oníwèé ìròyìn. A kí yín pé Orúkọ mi ni Ọláwọlé Láòyè JP, Mọ́gàjí Láòyè Ruling House.
Orúkọ yín náà?
A kí yín pé ẹ kú iṣẹ́ ìlú tẹ̀ ń ṣe. Pàtàkì ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ìtàjẹ̀sílẹ̀ ò ní wọ̀lú yìí. A fẹ́ wàhálà. Wàhálà ò dẹ̀ ní dé bá wa. A kí yín pé ẹ kú iṣẹ́. Pàtàkì ọ̀rọ̀ tèmi ni pé láìpẹ́ láì jìnnà, á yan àwọn ẹni tí ó jẹ oyè Ṣọ̀ún. Á mẹ́nìkan tá a mú. Ṣùgbọ́n ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn afọbajẹ ni wọ́n yan ọmọ oyè tiwọn, àwa náà sì yan tiwa àti yan ọmọ oyè. Kò jù bá náà lọ.
Orúkọ yín àti ipò tẹ́ dì mú.
Mọ́gàjí Láòyè Ruling House.
Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni nǹkan tí wọ́n sọ, gbogbo wa ká panu ká ní pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Oyè Láòyè not for sale. Ọmọ Láòyè ni ó jẹ́.
Lè súnmọ́ yìí.
Bóyá okay. Ra ṣe ń gbé náà.
Ó yá.
Àbó lè bẹ̀rẹ̀. Mo ń wo convenient bó ṣe lè convenient.
Tó bá ti yá.
Orúkọ yín?
Èmi ni ọmọọba Garba Tawọ́gbọ́lá Ọláoyè, gbogbo yín mà ní Cashman.
Ok. Fún àfikún, kí lẹni tẹ́ fẹ́ sọ fún àpẹẹrẹ?
Nípa ọ̀rọ̀ oyè ìdílé bàbá mi ni mo fẹ́ bá yín sọ, ìyẹn ìdílé Láòyè. Mo ń gbọ́ pé ẹnìkan ń pè rẹ̀ ní Gandhi. Àwọn ọmọ o, tẹ bá dẹ̀ yẹ ìwé mínítì wọn wò, ẹ lè bá ọkọ rẹ̀ ń bẹ tàbí ọkọ bàbá ẹ̀. Gandhi, àwọn àjòyè ni wọ́n mọ Gandhi, àwọn ò mọ Gandhi. Kò sì bá wa ṣèpàdé kankan bíbá ẹ rí. Tẹ ẹ bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé mo lé bàbá rẹ̀, kò dábẹ́ mọ́ o. Ìpàdé tá a sì ń ṣe tẹ́ ń wò yìí, ẹ rí i pé ńgbà ẹ dé, ẹ bá gbogbo èèyàn rẹ́gẹ́dẹ́, ẹ lè bá Gandhi bíbá ẹ̀. Àwa ń fi yé gbogbo aráàlú torí àfẹ́ ogun l'Ógbómọ̀ṣọ́ mọ́, àfẹ́ wàhálà mọ́. Wàhálà ti ṣẹlẹ̀ tọ́lọ́run bá wa tún ìlú yìí ṣe ńgbà náà, that is 1969. Ìlú ìrúpọ̀, a ti fẹ́ ogun nílùú yìí mọ́, pàápàá jùlọ ìdílé Láòyè, ilé abọmọyọyọ ńlá oyè o, abọmọyọyọ ni o, yìí máa tún lù ú ṣe ni, kì í bàlú jẹ́ o. Àwọ̀ yẹn nìkan àti èèyàn tí ń jẹ́ Gandhi sóko ẹranko ni àbẹ́yàn. Àwọn ọmọ tí ń jẹ́ Gandhi o, àpè abẹ ìjọba Ọ̀yọ́ State kọ́mọ́ tọwọ́ bọ iná o. Àfẹ́ tọ́ ìjọba Ọ̀yọ́ State o, kí ìjọba Ọ̀yọ́ State kí wọ́n mọ́ tọwọ́ bọ iná o. Àwọn afọbajẹ, iṣẹ́ ajé tí wọ́n ní ẹ̀ ń ṣe o. Àwọn àyẹn Gandhi o. Àwọn screening committee tá a sì yàn wọ́n, kọ́dà wọn ò tiẹ̀ fẹ́ rí nígbà tí ní gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe, àwọn òun ò ní ṣe é. Àwọn ti yọ, wọ́n ti yọ ọkọ rẹ̀ kúrò ńbẹ̀, kò tiẹ̀ bá wa ṣe tẹ́lẹ̀.
Ẹ ṣeun. Ó kọ yín lẹ́ẹ̀kan sà.
Ọmọọba Garba.
Because I hold you as your pastor that you are not confused. Amen? So while I was in Nigeria in December, the king of our town died. And I'm a little bit close to the family because, like I said, I'm from the royal family. And of course, after the way we have five royal families in Ogbomoso, and after the Oyewumis, the Ajagungbade, we know that it's my family, Olaoye, that is next. Everybody from Ogbomoso who knows about the traditions knows that. And of course, I, of course, knew about that. But I was not interested in it at all because I believe that I've gone on a completely different path. And also because my father never sat me down and said that, "Gandhi, if you want to become the Soun of Ogbomoso, you can be." He never told me, so I never bothered. All I knew was that my dad tried to be the Soun of Ogbomoso in 1940, but it was not what God wanted for him. The people rejected him. So I was not interested. So I continued with my life. But in that December, people started to call me and say, "Gandhi, why don't you go and do this?" I mean, especially people who are close to me who knew that was my family.